Adéyínká Àyìndé ọmọ ìyá elépo lọ́jà gbàǹgbà ń lórúkọ tèmi ń jẹ́. Ẹni ọba ti lè pe ọ̀bọ̀n gbọ́bọ̀gọ̀pẹ́, ọ̀bọ̀n gbọ́bọ̀gọ̀pẹ́, ọ̀bọ̀n gbọ́bọ̀gọ̀pẹ́ pẹ̀lú tempo tí mo fi lẹ̀ ilé ẹ̀mẹ́ta ló máa láǹfààní àti gba $20 yìí.
Ọ̀bọ̀n gbé ọ̀gbọ̀, ọ̀bọ̀n gbé ọ̀gbọ̀, ọ̀bọ̀n gbọ̀pẹ́.
Ó ní mo jẹ́rìí yín.
Ọ̀bọ̀n gbé ọ̀gbọ̀, ọ̀bọ̀n gbọ̀pẹ́, ọ̀bọ̀n gbé ọ̀pẹ́.
Ẹ̀mí yẹn fẹ́ bọ́.
Ọ̀bọ ń gbọ́bọ̀ gbọ̀pẹ́, ọ̀bẹ gbọ́bọ̀ gbọ̀pẹ́.
Lẹ́mi mo kó bá yín.
Ọ̀bọ ń gbọ́bọ̀ gbọ̀pẹ́.
Ọ̀bọ̀n gbọ́bọ̀ pọ̀pẹ́, ọ̀bọ̀n gbọ́bọ̀ pọ̀pẹ́, ọ̀bọ̀n gbọ́bọ̀ pọ̀pẹ́.
Ọ̀bọ̀n gbọ̀bọ̀ gbọ̀pẹ́. Ọ̀bọ̀n gbọ̀bọ̀ gbọ̀pẹ́.
Àárọ̀ rẹ ó ti ń rọmọ́ ọlọ́.
Ọ̀bọ̀n gbọ̀bọ̀ gbọ̀pẹ́.
Mo ní mo jẹ́rìí yín.
Ọ̀bọ̀n gbọ̀bọ̀ gọ̀pẹ́, ọ̀bọ̀n gbọ̀bọ̀ gọ̀pẹ́, ọ̀bọ̀n gbọ̀bọ̀ gọ̀pẹ́. Ọ̀bọ̀n gbọ̀bọ̀ gọ̀pẹ́, ọ̀bọ̀n gbọ̀bọ̀ gbọ̀pẹ́, ọ̀bọ̀n gbọ̀bọ̀, ọ̀bọ̀n gbọ̀bọ̀ gbọ̀pẹ́, ọ̀bọ̀n gbọ̀bọ̀ gbọ̀gbọ̀.
Ẹ máa gbọ́ Rasaki àrà ó sàn.
Ọ̀bọ̀n gbọ̀bọ̀ gbọ̀pẹ́, ọ̀bọ̀n gbọ̀.
Ẹ̀mí yẹn fẹ́ bọ́.
Ọ̀bọ̀n gbọ̀bọ̀ gbọ̀pẹ́, ọ̀bọ̀n gbọ̀bọ̀ gbọ̀pẹ́, ọ̀bọ̀n gbọ̀bọ̀ gbọ̀pẹ́.